Ẹ kú déédéé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kú. Mo lọ wo patient mi kan ní assisted living ni. Ẹ̀kẹta tí mo máa lọ wò ó ní, ọkọ kan kàn ní kí n béèrè ìyàwó ẹ̀ bí wọ́n mo rí picture ìyàwó, ìgbà míì kì í lè béèrè torí wọ́n máa ní ó ti kú or something like that. Wọ́n á ní à, ìyàwó ẹ̀ ń kọ́, wá ní à, pé she's in another assisted living facility. Wọ́n á ní why tí wọn ò fi gbé ẹ̀ méjèèjì pọ̀ sí assisted living facility. Kó tó dà mọ́ á ní, "Ah, okay, maybe that's your second marriage." Ó wá ní yes, pé second marriage òun nìyẹn, pé church ló ti introduce wọn sí ara wọn. Apparently, ó ní ìgbà tí ìyàwó òun wà ní 48 years, first wife òun ló ṣaláìsí. Wọ́n wá introduce wọn sí lady yìí, pé ibi táwọn aṣáà ti ń sọ̀rọ̀, ọkọ ẹ̀ náà kú at the age of 48. Nígbà wà ó pé, oh my God, ọ̀rẹ́ kí wọ́n ní nǹkan burúkú nǹkan mọ̀ pé, but àwọn fall in love, àwọn fẹ́ra àwọn. Wọ́n lá many years ló ti fi fẹ́ra àwọn, ó lóun ti fẹ́ for 18 years. But nǹkan tó wá ṣẹlẹ̀ ní pé àwọn ọmọ wọn, wọn ò bímọ fúnra wọn, torí bàbá is 88 years old, the woman is 89. Àwọn ọmọ wọn gbé wọn sí assisted living facility ọ̀tọ̀ọ̀tọ̀ lórí, but every day làwọn máa ń pera wọn. Wọ́n á wò pé kí ni mo fẹ́ fàyọ. Àwọn ọmọ wọn gbé wọn lọ́tọ̀ọ̀tọ̀, kálukú gbé tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Anybody nílùú yìí, àwa Nigerians, when you are over 60, even you are 59, you are close to 60, ẹ jẹ́ ká máa ronú ibi tá a máa gbé. Mo kàn ń wò ó ni pé àwọn bàbá yìí náà, wọ́n ti wà ní age wa yìí rí. Now he is in 80s, he is there by himself in his room. Ọmọ tí àwa wò, ọmọ the other one náà lọ, á lọ wò ó, lójoojúmọ́ làwọn sọ̀rọ̀. Ẹ jẹ́ ká máa ronú ibi tá a máa gbé lọ́jọ́ ogbó wa. Ẹ jẹ́ ká pọnmi sílẹ̀ dòǹgbẹ. A lot of people will end up in facility, assisted facility bẹ́ẹ̀ yẹn o, because àwọn ọmọdé yìí, culture wa yàtọ̀ sí tìlú yìí. Nàìjíríà, wọ́n á sì wá èèyàn kan tó máa máa bẹ́ ẹgbẹ́ tó máa máa sanwó fún. Ibí wọ́n máa lọ gbé ẹ sí board and care or facility ni o, assisted facility ni o. A lot of people náà, wọ́n á sì gbẹ́ tó lè máa tọ́jú ẹ o, but ẹ bá yẹ ká fọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá jẹun. Ẹ má jẹ́ ká sọ pé 100% la fi gbọ́kàn láwọn ọmọdé yìí pé they will do it. What about if they didn't do it? What about they are not capable of doing it? Ẹ ká máa rò mọ́rọ̀ wa. Ẹ ká pọnmi sílẹ̀ dòǹgbẹ, ká máa wo ibi ká máa gbé ká bá darúgbó, because ó bá yá, ẹsẹ̀ pápò ní ṣe gbé mọ́. Dementia setting, ìyẹn máa máa gbàgbé nǹkan, èèyàn lè má máa gbọ́ràn dáadáa, ojú lè má ṣiṣẹ́ dáadáa, eyín pàápàá lè má ṣiṣẹ́ dáadáa, because bàbá yẹn sìn is incontinent. Àti mo débẹ̀, ó ní bowel movement. I have to change him with the caregiver to help her to change him. Ẹ ká máa ronú yẹn mọ́ tiwa. Ẹ má jẹ́ ká fọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá jẹun o. Ẹ jẹ́ ká máa pọnmi sílẹ̀ o dòǹgbẹ. Ẹ jẹ́ ká máa save owó o. Ká máa ronú ibi tá a máa gbé. Torí mo rántí ìgbà kan náà tí lady kan tó ń sọ fún àwọn ọmọ ẹ̀ pé, "If I die, you take me to Nigeria." Ìgbà tí ọmọ ẹ̀ kọjú sí mi, ó ṣojú báyìí ni pé Nàìjíríà bólú ẹ̀ bá wọn ibi làwọn máa sín sí. Mo kàn rẹ́rìn ni. Ẹ má jẹ́ ká máa fool ara wa. Ẹni tó ti kú ti kú o. Gbé mi lọ sí Nàìjíríà, if they are capable of gbé èèyàn lọ sí Nàìjíríà ni, tó bá rí owó, ibi lọ́ máa san olúwẹ̀ sí o. Ẹlòmíà ní chief lòun, wọ́n láti gbé òun padà. Wọ́n ní owó tó fẹ́ fi gbé ẹ padà ni. Bọ̀bọ́ kan náà tó ń sọ́ngbà gan, tó bá kú, wọ́n máa gbé òun padà lọ. Ibi làwọn ọmọ ẹ̀ sí sí because they cannot afford to take the dead body back home. Chief lòun. Ẹ ká máa ronú ẹ̀mọ́rọ̀ ara wa, ká má fọwọ́ mẹ́wàá jẹun o, ká má sọ pé àwọn ọmọdé máa ṣe fún wa o. Culture wọn yàtọ̀ sí tiwa o, ó yàtọ̀ gbàgbàgbà. You can see it now. How many times làwọn ọmọdé yìí ń pè yàn? How many times ló bá complain fún yàn páwọn ò lówó, and you hear, "Ẹ mummy, mo ṣe ra Tesla ni, mummy, mo ṣe ra Mercedes Benz ni."
Daddy, mo lọ fún vacation, ìlú mẹ́rin lèmi pẹ̀lú ìyàwó mi àtàwọn ọmọ mi máa dé, and they will be complaining every day káwọn ò lówó, because selfish world la wà yìí o. Wọ́n á tọ́jú ara wọn kó tó tọ́jú wa. You cannot blame them. Torí ẹ̀ ni pé ká má fọwọ́ mẹ́wàá jẹun, ká má ṣe àpà láti náwó. Know how to save. Limit giving money. Giving money, you can't be generous láti fi affect ara ẹ, because owó mi tá à ń fún àwọn èèyàn nílé, ó tó tọ́jú fún retirement wa níbí, because a lot of people tá à ń tọ́jú, àwọn tó tọ́jú wọn ló máa value jù. Mi sọ pé kí wọ́n má ṣoore o, but fly first, love yourself, save money for your old age, have health insurance, life insurance, in case yẹn bá kú, wọn máa àwọn èèyàn ní máa gbé GoFundMe kiri pé láti raise owó fún yàn. That's all I want to say, because ìgbà míì, iṣẹ́ tí mo ń ṣe is just an eye opener. People are going through a lot. People are going through a lot. Ọlọ́run má mú owó wa. Kò sẹ́ni tó máa sọ pé tó wá bèèrè lọ́wọ́ ẹ̀ tó ní rí sọ o. Ó kàn yàtọ̀ síra wọn ni. Ló yẹ ká tọ́jú ara wa, ká rí dókítà wa lásìkò, ká jẹun tó dá sínú ara wa. Tó bá ní nǹkan báyìí ò dá fún ara wa, ẹ má jẹ́ ká máa ṣe, but ẹ tọ́jú ara yín o. Èmi náà kí n tọ́jú ara mi. Àwọn ọmọdé wọn ò rí tiwa ro, wọn ò rí tiwa ro. Aláàánú ọmọ wà nù wọn, but kọ́lọ́run tún bless wọn, kọ́ lè bless àwa náà, because tó mọ́ wá bá rọ́wọ́ mú, wá tọ́jú wa ń gbà míì, but wọ́n kọ́kọ́ tọ́jú ara wọn. Bí ilé ayé yìí, Amẹ́ríkà àbí London àbí anywhere overseas ṣe gbà nìyẹn. Àwọn ọmọdé àtọ́jú ara wọn. Ká má tọ́ra wa jẹ, ká má fool ara wa. Nǹkan tí mo kàn ní kí n sọ nìyẹn. Ẹ jẹ́ ká tọ́jú ara wa, save money, have life insurance. Ó tẹ̀lé má pọ̀ health insurance tí wọ́n bá sick. Yọ bí wọ́n bá ṣe ń dàgbà, làrùn kéékèèké máa máa creeping. Kì í ṣe pé wọ́n fàrùn ṣèyàn o. Ẹlòmíín tó wà 16 sínsìn, ó sì jókòó tí pé wọ́n fàrùn ṣòun. Ẹlòmíín agbọn tó bá ya, wọ́n fàrùn ṣèyàn. Bó bá ṣe jókòó ló ṣe máa bá rẹ tí fọ́tò bá jáde. Ọlọ́run ò ní mú gbogbo wa. Peace out. Ire o.